Lórí ọ̀rọ̀ tí ó ń lọ lórí social media láti ìjẹta, lórí ọ̀rọ̀ bàbá wa Ọba Ghandi Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, àti kábíyèsí fún yín sà. Kọ́lọ́n jẹ́ ká rí yín pẹ́ lórí dáadáa. Kọ́lọ́n kí ó má jẹ́ kí gbà kó dàrú mọ́ yín lọ́wọ́. Ọlọ́run tó gbé yín sórí ipò, gbogbo ní téèyàn fi ń rípò lò, Ọlọ́run dákun bá ń yọ̀dà ẹ̀ fún yín. La ilaha illallah Muhammadu Rasulullah. Lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń lọ láti jẹta, tí èèyàn bá gbọ́ ọ̀rọ̀ náà, tó bá jẹ́ mùsùlùmí gidi, tó jẹ́ mùsùlùmí rí, tó lálàáfíà lórí ilẹ̀, yóò rí pé ọ̀rọ̀ bànújẹ́ ni ọ̀rọ̀ yẹn.
Wọ́nranwọ̀nran tí ìmáàmù ṣe, ó fẹ́ dá. Ọlọ́run sọ fún mi wípé ogun ló fẹ́, ogun ni òun àti àwọn tí wọ́n ń wà lẹ́yìn, wọ́n fẹ́ dá ogun sílẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ tí mùsùlùmí kan ò gbọ́dọ̀ gbọ́ kínú rẹ̀ máa dùn, mùsùlùmí ò gbọ́dọ̀ gbọ́ kó rẹ́rìn. Tẹ́ bá rí mùsùlùmí tó gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n á ń dunnú, ẹ gbà pé lórí burúkú mùsùlùmí ni. Ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ bànújẹ́ fún àwa mùsùlùmí láti ọ̀dọ̀ Ọba Ghandi. Kí lọ̀rọ̀ náà? Kì í sọ̀rọ̀ tó yẹ kéèyàn post, àmọ́ mo post ọ̀rọ̀ yẹn nítorí pé ẹni tó bá ń rí response tí kò wọ́n bá gbọ́rọ̀ yẹn, wọ́n wòye pé kí ní í ṣe àwọn eléyìí tí wọ́n ń kó yan ọba kéré.
Wọ́nranwọ̀nran tí ìmáàmù ṣe, ó fẹ́ dá. Ọlọ́run sọ fún mi wípé ogun ló fẹ́, ogun ni òun àti àwọn tí wọ́n ń wà lẹ́yìn, wọ́n fẹ́ dá ogun sílẹ̀ nìyẹn.
Kò sí Kìrìsìtẹ́nì òkú ọba, àwọn oníṣẹ̀ṣe wọn ò bú wa. Ẹ̀yin mùsùlùmí nìkan lẹ̀ ń bú ọba. Òótọ́ ni mò ń sọ fún yín ẹ̀. So ó yẹ kẹ́ jókòó, kẹ́ yọ ẹni tó bá bú ọba bíi jìgá. Bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ṣe.
Ó ló jẹ́ kí n kọ́kọ́ post ọ̀rọ̀ yẹn kí n tó wá mú èsì wá lórí ọ̀rọ̀ yẹn. Eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ jáde nínú ọ̀rọ̀ báyìí, nítorí pé kò sí nínú ìṣesí mi kí n fèsì fẹ́ni tó bá tún jù mí lọ. Ẹ sà, ọ̀rọ̀ tí ẹ sọ sí ìmáàmù wa, ọ̀rọ̀ yẹn tóbi sà, ọ̀rọ̀ yẹn wúwo sà. Nínú ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu àgbàlagbà tàbẹ́ni tá a pè léèyàn rí nínú ìlú tàbáṣájú ń lọ̀rọ̀ yẹn wá sà.
Ọkùnrin kan máa ń sọ worowóró oríṣiríṣi. Àwọn èèyàn ní ṣẹ̀hún kí ló dé mi ò dá lóhùn, mo ló fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni. Nǹkan tó bá wọlé lẹ́nu lè fẹnu ẹ̀ sọ.
Wọ́nranwọ̀nran tí ìmáàmù ṣe, ó fẹ́ dá. Ọlọ́run sọ fún mi wípé ogun ló fẹ́, ogun ni òun àti àwọn tí wọ́n ń wà lẹ́yìn, wọ́n fẹ́ dá ogun sílẹ̀ nìyẹn.
Tí àgbékalẹ̀ mi bá wọ́ tàbó bó bá fẹ́ le díẹ̀, ẹ dákun, ẹ má bínú. Nínú ọ̀rọ̀ yẹn, ẹ àdírẹ́sì the Grand Imam of Ògbómọ̀ṣọ́ land, Asheikh Yunus Tọ́lẹ̀hà Ayilara àfisọ̀lọ́wọ́ra. Ẹ àdírẹ́sì wọn pé ìmáàmù ń ṣe wọ́nranwọ́nran.
Wọ́nranwọ̀nran tí ìmáàmù ṣe.
Kí àlàáfíà tó wà l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kí àlàáfíà tó wà l'Ógbómọ̀ṣọ́. Ọkùnrin kan máa ń sọ worowóró oríṣiríṣi.
Àwọn èèyàn ní Ṣọ̀ún, kí ló dé mi ò dá lóhùn? Mo ló fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni.
Lóun yẹn kì í ṣe ìmáàmù lẹ́ ń bá wí, ẹ ń bá gbogbo mùsùlùmí entirely ìlú Ògbómọ̀ṣọ́ wí.
Kò sí Kìrìsìtẹ́nì òkú ọba, àwọn oníṣẹ̀ṣe wọn ò bú wa. Ẹ̀yin mùsùlùmí nìkan lẹ̀ ń bú ọba.
Páǹsì wọ̀nranwọ̀nran. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó wá jẹ́ kó yé wa pé kì í ṣe ìmáàmù lẹ́ ń target, ẹ̀ ń target Islam. Báwo ni Islam ó ṣe dojúbolẹ̀? Báwo ni ìlú Ògbómọ̀ṣọ́ ṣe dojúbolẹ̀? Ẹ ti jẹ́ ó yé wa, ẹ fẹ́ jẹ́ kí Islam rójú kó ráyè. Ìmáàmù dẹ̀ ti sọ bẹ́ẹ̀ tipẹ́, bọ̀tá ayé ń wò pé à ó ní ìmáàmù sọ yìí. Tí kò bá rí bẹ́ẹ̀ ni, nígbà tíjà ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá méjì tán kó wá sọ́dọ̀ yín gẹ́gẹ́ bí olórí, kí ni tó yẹ kó lórí ìlú ṣe? Ṣèbí yẹ kẹ́ yanjú ẹ̀ ní ẹ yanjú ẹ̀ ntẹ́ fi yanjú ẹ̀, ẹ mọ́mọ́ ẹ mú kan bọ̀dí, ẹ wá tà kan dànù.
Ìmáàmù tèmi ló jókòó síbi. Ẹ̀tọ́ ṣe sẹ́wọ̀n lẹ́ẹ̀kan sí ọ. Ẹ̀ ní wọn náà ṣe sùúrù.
Níbo ni ti ń ṣẹlẹ̀? Tó bá ṣe pé bẹ́yìn náà ṣe wà lórí àpèrè yẹn sà, ìjà wá ṣẹlẹ̀, yín náà dẹ̀ níṣù láàrin yín, láàrin fámìlì yín, kán wá yan sọ̀hún míì kí Ṣèyí Mákindé ká nítorí pé ìjà ń ṣẹlẹ̀ láàrin fámìlì yín, òkè ńgbà náà ẹ jẹ́ ká yan ẹlòmíì kó náà kán wá yan ẹlòmíì ní sọ̀hún ibì kan. Ẹ sà, ǹjẹ́ sẹ́nu yín ó dùn sẹ́ẹ̀rì ọ̀la yín lò? Ìjà ń ṣẹlẹ̀ láàrin fámìlì ń tẹ́ fi parí ìjà náà, ó ní pé kẹ́ ẹ yan ìmáàmù sọ̀hún. Níbo ni ìmáàmù sọ̀hún yẹn ti ń kírun? Àwọn onílìdì èyí lẹ dàlúrù náà. N tí ò ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ló ṣẹlẹ̀ lórí yín náà. Ó di pé undefined yid, àwọn mùsùlùmí kan tọrọ òye tán jẹ́ mùsùlùmí alábòsí, àwọn tẹ̀lé Àbíbù lọ nítorí ipò. Ẹ̀ ń try láti dà Islam rú. Ọ̀rọ̀ yíyé wa sa o, Islam lè fẹ́ target.
Kò sí Kìrìsìtẹ́nì òkú ọba, àwọn oníṣẹ̀ṣe wọn ò bú wa. Ẹ̀yin mùsùlùmí nìkan lẹ̀ ń bú ọba.
Lẹ́fi ń target olórí. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti ró lórí mú, Islam ìlú Ògbómọ̀ṣọ́ wó. Àmọ́ Ọlọ́run ọba dẹ́dà tó gbé bàbá wa ìmáàmù Tọ́lẹ́ á tó gbé wọn kalẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí wọn borí. Islam ò sì ní wó nílùú Ògbómọ̀ṣọ́. Yẹ́sà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ó lágbára ju ẹnu yín lọ. Ǹjẹ́ só rọrùn kẹ́ ẹ sọrú ẹ̀ sí pásítọ̀ yẹn Adébóyè pé ń ṣe wọ́nranwọ́nran? Pásítọ̀ tí ò tó Adébóyè, só rọrùn kẹ́ ẹ sọrú ẹ̀ pé ń ṣe wọ́nranwọ́nran nílùú Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ wà yẹn? Ṣé ẹ lè sọ bẹ́ẹ̀ sọ lórí kàn pé ń ṣe wọ́nranwọ́nran? Ẹ lè sọ nítorí pé ara wọn ni yín. Whatever tí wọ́n bá ṣe kò bá já burú jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ ní sọ nítorí pé ara wọn ni yín. Àmọ́ ẹ rí Islam bí tí ẹ fẹ́, ẹ fẹ́ rí Islam, ẹ fẹ́ gbọ́ Islam. Ṣèbí torí ẹ̀ lẹ́sìn lọ ọmọ ẹni tí ẹ mọ̀ pé kò mọ̀ ń pa Islam, ẹ mọ̀ pé kò gbọ́ nǹkan kan yín pa Islam, ẹ fi yẹn ṣe imam kẹ́ẹ̀bà lè máa rí control. Ẹ lè rí Islam control nítorí pé ẹ̀sìn Ọlọ́run ọba dáadáa ni. Ọlọ́run tó ní ẹ̀sìn yóò dó ti ẹ̀sìn rẹ̀, kò sí ní kúrò láíláí. Ẹ sà àtó tẹ ọlá yín mọ́lẹ̀, àtó gbóná wojú da yín. Yorùbá lẹ́ni tó bá rí ọba fín lọ́ba ń pa. Amọ̀pọ̀ yín, àmọ́ rírì yín, àmọ́ títóbi yín sà. Àmọ́ ẹ má tìtorí pọ́lọ́run ọba dẹ́dà gbé sórí ipò kẹ́ ẹ sọ pé fẹ́ ba Ìsìláàmù jẹ́ ní Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin sọnù fídíò yẹn pé ìmáàmù ṣe wọ́nranwọ́nran, ẹ wá ń pèsè àfa àbíbù yí pé ìmáàmù ti yín nì. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kí lẹ́ ń sọ yẹn? Definitely ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe ìmáàmù. Ẹ sà, ká ní pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ sà. Ẹ lọ tún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ lọ tún ọ̀rọ̀ yẹn ṣe tẹ́ ẹ bá fẹ́ da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Gbólóhùn tẹ́ ẹ sọ yẹn, gbólóhùn tí ń dà lúrú ni náà. Ẹlẹ́yìn ò fẹ́ ogun, ẹ fẹ́ jà nítorí pé ìmáàmù ló fẹ́ fẹ́ ogun. Ta ni wọ́n ń dà lúrú láàyè àti ìmáàmù? Ta ni ń fẹ́ ogun láàrin ẹ̀yà àti ìmáàmù? Ẹ̀yin lẹ́ńdọ́gún lẹ́nà. Tọ́lá àwọn bá dẹ́dọ̀ ò bá fún wa ní ìmáàmù tó kátó, tó lọ́gbọ́n lórí, tó lóye, tó jẹ́ ọ̀mọ̀wé, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, tí ìmáàmù bá retaliate, tó náà bá reply yín, kí ni tí ó padà ṣẹlẹ̀? Nǹkan tó máa escalate. Ọba Ghandi, ẹ má da ìlú rú.
Ìṣesí tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń dà lúrú ni. Ṣe bá gbọ́nu fídíò yẹn náà bẹ́ẹ̀ sẹ́ńtà sí gbogbo àwọn ọba yòókù, gbogbo àwọn ọba tẹ́ ń bú, ṣe bá gbọ́ ẹ̀ la gbọ́. Definitely ẹ fẹ́ jẹ́ kí ìlú yín tó, ẹ fẹ́ dà lúrú mára yín lórí. Ọba tó jẹ tìlú tó rò kọ ò ní bàjẹ́, ọba tó jẹ tìlú bàjẹ́ ọkọ tí kò ní parẹ́ nù tàn. Gbogbo ní tẹ̀ ń ṣe o ti wọnú ìwé tàn, àwọn ọmọ ọmọ yín máa bá ń lẹ̀. Ẹ má ṣe tí ọmọ ọmọ yín ò fi ní dórí ipò yẹn mọ́. Ẹ ṣe tí ayé òfin mọ̀ pé rárá, àsìkò ọba Ghandi ìlú tòrò ìlú dání kẹ́ ẹ ṣe kó kí ọmọ ọmọ yín náà fi lè rí lórí àpèrè yẹn ní. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ sì ń ṣe yìí, ẹ ti jẹ àjẹrun nìyẹn. Bàbá Ghandi, abẹ́ nítorí tọlọ́run, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sí olórí àwa mùsùlùmí, ẹ lọ tún ọ̀rọ̀ yẹn ṣe. Ọlá yín ò ní bọ́mọ yín lọ́wọ́ o, ẹ sì ní fi ọlá pìtàn. Ẹ dákun, ẹ lọ tún ọ̀rọ̀ yẹn ṣe, ẹ lọ tún ọ̀rọ̀ yẹn ṣe. Gbogbo ń tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ lè ṣe láti fi tún ìlú Ògbómọ̀ṣọ́ sí, ẹ lọ tún ṣe. Ẹ sì má da Ìsìláàmù rú. Eléyìí tó jó lórí gbẹ̀jù, ẹ má da Ìsìláàmù rú, ẹ má da Ìsìláàmù rú. Abẹ́ nítorí tọlọ́run, ọba tó gbé sórí ipò kò ní dá ìwò o. Ọba tó gbé ìmáàmù Tọ́lẹ̀hà Yunus Ayílára sórí ipò, Ọlọ́run ò ní dà wọ́n wó, Ọlọ́run ò ní bì wọ́n wó. Mo dẹ̀ bí Ọlọ́run ọba dàda, gbogbo bí tọ́ta bá ti ń dètè, Ọlọ́run dákun bá dà lé wọn lórí. Gbogbo ẹni tó wá sọ pé báwo ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó ṣe ṣe ọlá rẹ̀, Ọlọ́run dákun bá mú wọn. Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n gbé láíláí, Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n mú kì láíláí. Ọlọ́run tó ti gbé ìmáàmù kalẹ̀, Ọlọ́run ìwọ náà ni ọmọ bá tó wọn mọ bá wa.